Solution Peace Properties in conjunction with Agri Investment Limited.
Nigeria's foremost estate developer brings to you another irresistible once-in-a-season package at Bluestone Treasure Estate, Mowe. Full plot of land is at 5 million naira. Half plot at 3 million naira. Three-bedroom bungalow at 17.5 million naira. Three-bedroom executive on full plot at 20 million naira. While four-bedroom duplex is at 40 million naira. Treasure Island Estate, Mowe Ofada offers commercial plots at 2.5 million naira, full plot at 2 million naira, and half plot at 1 million naira. The same package offers two-bedroom bungalow at 7.5 million naira, three-bedroom bungalow at 10.5 million naira, and four-bedroom duplex at 35 million naira. Treasure Island Estate Phase 2, Mowe Ofada offers commercial plot at 1.5 million naira, full plot at 1 million naira, and half plot at 500,000 naira. Treasure Island Estate Akodo offers full plot at 5 million naira, half plot at 3 million naira, three-bedroom bungalow at 17.5 million naira, and four-bedroom duplex at 30 million naira. Treasure Hilltop Estate Alagbado offers full plot at 8 million naira, half plot at 4 million naira, two-bedroom bungalow at 10 million naira, three-bedroom bungalow carcass at 15 million naira, and three-bedroom duplex carcass at 30 million naira. Please note that all our properties comes with C of O and our instrumental payment plans span from 12 to 24 months. For further inquiry, 0803 940 6444, 0803 940 6444, or visit our head office at number 314 Ikorodu Road, Anthony Bus Stop, Anthony, Lagos State, or our Ajah office at Etiosa Leaders of Thought Building beside Slot, Vega Bus Stop, Ajah, Lagos State.
Call Olúṣọlá. Solution Peace Properties in conjunction with Agri Investment Limited lónìí àní sin kọ́kọ́rọ́ kú o.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyà ọmọ Yorùbá jẹ́ àrẹ̀lé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé ti yá o. Kò sóhun tó dàbí òmìnira, ó mà sú mi. Pẹ̀ràn Yorùbá ń sùn ju ogún mọ̀dé o. Yorùbá Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o. Ẹjẹ́ àrèlé wa ká lè gbádùn Yorùbá o. Ilé tíyá ọmọ Yorùbá jẹ́ àrèlé. Èyí tá a ṣe lóko ẹrú tó ilé tìyá o.
Ẹ já mọ́ kíra wa kú dédé àkókò yìí. Ilé ọ̀dà ọ̀dẹ̀ òdùn bí ọ̀wọ́ Yorùbá tiẹ̀ lẹ́ni tá a bá lóde ijó tí ń jọ a tún ń béèrè pé ara lè àbí ò le. Bára ò bá le kò ní bọ́ sójú ijó kọ́ máa jó. Ẹ̀rín gbẹ̀kẹ́ wa, ijó ayọ̀ gbàdé wa bí.
Ẹ jẹ́ sowọ́pọ̀ ìfẹ́ ìdòdó.
Ìyàwó à ń yọ ọ́ lé fọnkún lémú. Èèyàn 12 là ń retí, mẹ́jọ la rí. Sáwà sọpọ́lọ̀ ń wò sí ni.
Bọ́ká bá ń lọ tàbí sẹ̀bẹ̀ ń dáná, ta ló máa dúró?
Pàpà síbẹ̀síbẹ̀ náà àti gbọ́dọ̀ yọ̀ láyọ̀jù àfi tá a bá rí àwọn mẹ́rin tó kù.
Jẹ́ ká múra wa lọ́mọ ìyá ìyá dòdò yìí.
It is very very unfortunate.
Ẹ jẹ́ àrẹ̀lé wa ká lè gbádùn Yorùbá o.
Kò sẹ́ni tí ó wà important láàrin àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n fi sílẹ̀. But ọ̀kan wùwá kọ́ bá àwọn mẹ́jọ ọ̀hún jáde, ṣùgbọ́n kò láǹfààní láti make it. And that is Lady K. Ìdí pàtàkì tọ́jú orí bẹ́ẹ̀ lọ́kàn wa ní pòun nìkan ṣoṣo ń gírò náà lobìnrin tí ń bẹ láàrin wọn.
Àkàndá.
Ọmọbìnrin náà nílò ìtọ́jú, ó yẹ kó ti ní òmìnira, kó láǹfààní láti rí sí ìlera ara rẹ̀.
Ló rọ̀rọ̀ lẹ́nu bíi ti dùn Àjàó. Ènìyàn, ènìyàn, yẹsẹ́ ọwọ́ rẹ wò ó, ènìyàn.
Ìgbàgbọ́ ta nínú Ọlọ́run òun náà ni pé láàrin ọ̀la sọ́túnla sáàrin ìjọba mélòó kan, Lady K àtàwọn mẹ́ta tó kù máa jáde láyọ̀ àtàláfíà.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè.
Ẹjá dúpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ Ọlọ́run alààyè wípé wọ́n tún láǹfààní láti taste freedom. Kò rọrùn ká tó yọ ọmọ inú èkùrọ́ sòróró, ọkùnrin tí ń sun ara fọkùnrin ẹgbẹ́ akọ̀ṣẹ́ ní í ṣe. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ lọ́ọ̀yà Pẹ̀lúmi Ọ̀làjẹ̀ngbèsì. Ọlá ti já gbèsè ayọ̀ àti gbèsè ayọ̀ half, á padà gbọ́ èsì ayọ̀ full lágbára Ọlọ́run. Bọ́mọ ẹni bá dáa káwé àní fi sáyà. Bàbá lágbẹjọ́rò tó dáńtọ́, tó gbóná, tó gbó lẹ́nu, tó gbóná, tó gbó lẹ́nu bíi jẹjẹ, tọgbọ́n sánsá bíi àṣàrùn tí mùsèmùsè rẹ̀ tó dá músẹ́músẹ́. À ń sọ̀rọ̀ nípa Pẹ̀lúmi Ọ̀làjẹ̀ngbèsì. God bless you, brother.
Kí ló ṣe
Ó dúró tì wá láti bẹ̀rẹ̀ tá a ti bẹ̀rẹ̀ ẹjọ́, ó sì dúró tì wá dìsìn, yóò sì máa dúró tì wá forever.
Fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè
Ta ló sọ pé ìgbésẹ̀ tó gbé lọ́jọ́ Friday kì í ṣègbésẹ̀ gidi tàbí kì í ṣègbésẹ̀ tó máa mú èso rere jáde?
fọwọ́ lẹ́rán kó máa wò
Ó lè mọ̀ wo àjọ DSS láti bọ̀wọ̀ fún rule of law.
òye wọn?
Ṣùgbọ́n nígbà tá a bá sọ wọ́n lẹ́nu, tá a sọ wọ́n lẹ́sẹ̀, tá a sọ wọ́n nídìí, ẹni tí ń pè ọ̀dákẹ́ bọ́ bá pọ̀ ń gbàgbọ́ ya etí rẹ̀ ọkàn wọlé dín náà ni.
Tómi lọ sà.
Ẹ mọ̀ pé èèyàn máa sọ yàn lẹ́nu dé stage kan tẹ́ ń tá a sọ lẹ́nu gọ́wọ́ wípé wọ́n da lábùkù tí wọ́n bá gbé ìgbésẹ̀. But kí ni interest wọn nínú Lady K yìí?
Tómi lọ
Wáyé tí wọ́n fi ó díẹ̀ ládùúrú bá a ṣe pàrọwà àṣà lọ bẹ̀bẹ̀ tó?
sàgbé lọ sí.
Kí ni tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ọmọbìnrin yìí?
Tómi pé lápèpá o.
Bẹ́ẹ̀ bá fẹ́ fẹ́ ni ẹ wá dáná lọ́dọ̀ wa, bẹ́ẹ̀ bá tiẹ̀ fẹ́ ẹ wà láàyè ọ̀tọ̀ ni. À ń bọ̀sìn bọ́sìn, Lady K kì í sọmọ location 9, ọmọ Yorùbá Nation ni.
Ẹ ò ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Àjọ DSS, ẹ bá wa fílẹ̀, Lady K là ń sọ nípa rẹ̀ àti àwọn mẹ́ta tó kù.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ̀.
A fẹ́ gbọ́ excuse kankan láàrin òní sọ́la, ọ̀la sọ́túnla, láàrin ọ̀sẹ̀ yìí sá. A fẹ́ gbọ́ excuse, kò sí ní tó fẹ́ dá Lady K dúró síbẹ̀ yẹn di Saturday or Sunday.
Ọmọ ènìyàn.
Sẹ́mọ̀ pé tó ṣe ń tí ọ̀dà lóyún lè padà kó ṣe ń tọ́ da lọ́la. Tẹ́ ẹ bá yọ̀ǹda àwọn èèyàn wa lẹ́rọ̀ wọ́ọ́rọ́wọ́, àwa náà látún padà jáde pé àjọ DSS, ẹ kú iṣẹ́ ọmọ ní.
Ẹ ò ráyè lóde náà.
Àwọn mẹ́jọ tí wọ́n jáde, ẹ jẹ́ ká máa kí ẹbí wọn pé wọ́n kú oríire o. Káwa náà ká sì máa kíra wa kú oríire. Ajá tó relé ẹkùn tọ́bọ̀, bá a bá ti kájá kú oríire, tá a bá ti kájá kú oríire, kákẹ́kùn náà kókó àrùsọ. Níwọ̀n bá àgbà tí wọ́n ti yọ̀ǹda mẹ́jọ tán, bá ti yọ̀ǹda mẹ́rin tó kù, ara tiwa náà ó balẹ̀, àlàáfíà yóò tó wa lọ́wọ́, kò ní sí gbé níbi gbé lọ́mọ́. Àkọ́kọ́ fáwọn èèyàn wa lọ́kàn balẹ̀, at least wọ́n gba fẹ́fẹ́ ìta sára. Ibi tí wọ́n ti ń bọ̀, ọ̀rùnkún mẹ́lì ní dungeon ni.
Àṣegbè má ṣègbè.
Mo láǹfààní láti sọ fún ọ wípé inú àjàlẹ̀ ní cell tí wọ́n fi wọ́n sí, ó bad gan.
Mọ́ àṣebàjẹ́ ẹ̀yẹ sọ.
Ilẹ̀ ẹlẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀ náà ni wọ́n ń sùn níbẹ̀, kò sí nǹkan kan tẹ́ fi sùn.
Òtítọ́ o, ẹni dalẹ̀ abalẹ̀.
Èmi náà sùn ọjọ́ 4 bẹ́ẹ̀ ní State CID, ọjọ́ 4 gbáko, ilẹ̀ ẹlẹ̀ ni wàá sùn, kò sí alternative ńbẹ̀.
Lọ́wọ́ ẹ̀wẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ bá ti pọ̀ jù nínú cell, àwọn tí yóò kásẹ̀ lẹ́nìkan lórí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ̀ lè ṣe kẹ́ ẹ mọ́ gbọ́nra yín. Ìhà kan tó bá ti fi lélẹ̀, ó fi lélẹ̀ náà nu.
Ènìyàn.
But tẹ́ ẹ̀ bá ti pọ̀ jù ń bẹ̀ ní excuse.
Ẹ ò ráyè lóde náà. Ènìyàn.
Kéèyàn wá sunrun 60 good days nínú lẹ́lẹ̀ pẹpẹ. Èmi àtẹ̀yìn sì láǹfààní láti sùn lórí mátíráàsì, ó kéré kò kéré, aláǹfààní láti daṣọ bora nígbà tí òtútù bá mú wa. Àwọn èèyàn wọn yóò ní access sí aṣọ ìbora. Bọ̀bá láǹfààní àti rí wọn wẹ́ẹ̀l wẹ́ẹ̀l, àánú ìkúnlẹ̀ àbíamọ́ sí ọ, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ó yẹ kó rí mi pé omi ọ̀já gaara, inú mi ò dùn délẹ̀ ẹ̀, ṣùgbọ́n mo ní láti show happiness sẹ́yìn èèyàn mi.
Àwòwájú bàgbà bá ṣubú o, àwẹ̀yìn wo kéèyàn tó dìde o, àràbà.
Mo dẹ̀ nígbàgbọ́ wípé láàrin ọjọ́ bíi méjì mẹ́ta, wọ́n padà bọ̀ sípò mentally, medically and physically by God grace.
Ẹ̀wọ̀ ènìyàn ẹ̀ ò ráyè lóde náà.
Our dear heroes, our dear agitators, you are all heroes and we pray for you.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
We felt your pains, but we thank God that finally you are out.
Ènìyàn ẹ ò ráyè lóde náà.
And we pray for those who are still in the custody of DSS.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò.
That may God himself intervene.
Ọmọ ènìyàn ẹ ò ráyè
A fẹ́ rí wọn láyọ̀ àtàláfíà, a sì fẹ́ kí wọ́n padà sáàrin wa.
lóde náà.
Mo mọ̀ wípé oríṣiríṣi òfin ni wọ́n ti fún wọn níbi tí wọ́n ti ń bọ̀. Ẹ má ti jẹ́ kí n síwájú, kí n má ti màmá já. Ó dá mi lójú tá dání. Mo mọ̀ wípé oríṣiríṣi negotiation ló ti máa wáyé kí wọ́n tó jáde níbi tí wọ́n wà.
Yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn ẹ ò ráyè
Tí wọ́n dẹ̀ nídìí láti tẹ̀lé. Ọlọ́run ní jẹ́ ara burú o. Yorùbá ní bàbá kò rẹ lẹ́jọ́ ẹni ẹ̀bí la jẹ. And again, bára ilé ẹni bá lẹ́nu èèyàn lẹ́sẹ̀, bára ilé èèyàn bá lẹ́sẹ̀ sí lè èèyàn lẹ́nu.
Mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o, mẹ́ta mẹ́ta lọ̀rẹ́ o. Ọ̀kan ní òun wá sùn sẹ́ni, ọ̀kan ní òun wá sùn sẹ́rẹ̀, ọ̀kan ní òun wá sùn sáyà. Mo bójú wẹ̀yìn, mo bá la yà lọ.
Mo ti lọ́mọ ogun, mo ti lọ́mọ sá, mo ti lọ́mọ opó balẹ̀ odò. Ọ̀pẹ̀ wẹ́rẹ́ ṣekú pàgbágbó, ṣẹ́ńṣẹ́ rẹ̀ ṣekú pọkùnrin. Ọ̀tẹ̀ Ìbàdàn mọ̀kú wájàlú, onídẹ̀ẹ́rẹ́ ṣekú.
Ọgbọ́n kọlọ́lá, ọgbọ́n kọlọ́lá, ọgbọ́n kọlọ́lá, orí orí màmá ló ń pè ní.
My dear brothers and sisters, ẹ̀yin daddy àti mummy mi tẹ́ wà nílé, ẹ jẹ́ ká jọ fi sírò ara wa ìfọ̀rọ̀rọ̀ ẹni wo ni o. Dí afálàsọ òbúra kan ṣoṣo tá a ní ọ́fíìsì sàrà. Lẹ́yìn pé wọn ò láǹfààní láti sùn lórí ẹní tàbí mattress, lẹ́yìn pé wọ́n ń sùn nílẹ̀ẹ́lẹ̀, má gbàgbé pé wọn ò láǹfààní láti change aṣọ ọrùn wọn o. And again, má gbàgbé wípé wọn ò láǹfààní láti fọwọ́ kan fóònù fódìdí 60 days. My dear brothers and sisters, ìwọ náà jẹ́ ká gbìyànjú ẹ̀, fi odidi ọjọ́ kan lẹ̀ kọ́ mọ́ ní access fóònù ẹ̀, báwo ló ṣe máa rí? Ẹbí fẹ́ pè wọn ò láǹfààní, ará fẹ́ pè wọn ò láǹfààní, ọ̀rẹ́ fẹ́ pè wọn ò láǹfààní, ìyàwó fẹ́ pè wọn ò láǹfààní. Ó wù ọ́ gan láti bọ́ ọmọ rẹ sọ̀rọ̀, ṣùgbọ́n ò láǹfààní. Kò sí nǹkan méjì tá a máa ṣe ju pé ká dúpẹ́ olórí àdá àdá tán. Àkọ́kọ́ lọ́wọ́ Ọlọ́run, ẹlẹ́ẹ̀kejì lọ́wọ́ agbẹjọ́rò wa, ẹlẹ́ẹ̀kẹta lọ́wọ́ ẹ̀yàn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, ẹ̀yìn ẹ̀kẹ́ tí gbọ́wọ́, ẹ̀yìn ẹ̀kẹ́ tí múlé dúró gidigbi, ẹ̀yìn àtàǹpàkò tí ọ̀jẹ́ kọ́wọ́ dè lágbà, ẹ̀yìn otí tí ọ̀jẹ́ kórí ọ̀dà kó láàgé. Ní mo ṣe pé bàbá ti yan apó, tá a yan ọrùn, tá a yan ọfà, tá a yan ọsán, tá a sì yan òǹtàfà, ká má gbàgbé ojú tá a fi sọmọ ẹranko, bójú náà ò bá fọyọ́ pàgbẹ́ ẹranko nígbó dáadáa. Gbogbo ẹgbẹ́ agbóhùnsáfẹ́fẹ́ pátápátá, gbogbo ọmọ agbóhùnsáfẹ́fẹ́ lórí Yorùbá Nation tá a pè ní Yorùbá Global Media Presenter, mo kí gbogbo wa. Àkọ́kọ́ pàkó oríire, ẹlẹ́ẹ̀kejì náà ni mò ń kí wa pàkó iṣẹ́ takuntakun. Lóòótọ́ ni látìgbà tí wọ́n ti fi wọ́n sílẹ̀ lọ́pọ̀ èèyàn ti bọ́ síta, táwo ò tí ì bọ́ síta, kì í ṣe pàmò nǹkan tá a fẹ́ sọ. A ní Láti ṣèwádìí ìmọ̀, a ní láti ṣèwádìí ìjìnlẹ̀ tó múnádóko àti pàápàá kárí àwọn èèyàn wa sójú. Ntayọ̀lé ká kọ́kọ́ rí, ká kọ́kọ́ mọ̀, ká kọ́kọ́ béèrè, ká kọ́kọ́ verify, ká kọ́kọ́ ṣe ìwádìí dáadáa kó tó di pa jáde síta láti wá sọ. Àwọn tó gbé ta tí wọ́n gbọ́ ròyìn tí wọ́n gbọ́ òótọ́ ni. Àwa tá a ní sùúrù tá a farabalẹ̀ náà ó nídìí.
Bẹ́yẹn bá ń tiraka
tí kò dẹ̀ bọ́ sí i.
Kò dẹ̀ bọ́ sí i.
Béèyàn bá ń gbìyànjú tọ́nà ò là ó, ṣe ló yẹ kó tẹra mọ́, yóò jèrè tó bá yá. Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì látìgbà tó ti ń gbìyànjú láti gba béèlì àwọn èèyàn wọ̀nyí
Gbìyànjú tọ́nà ò
láti August 3rd àbí August 4th tílé ẹjọ́ ti ní kí wọ́n fún wọn béèlì, tá a ti bẹ̀rẹ̀ sí ní fàátìpátì kúùkù tìpẹ́ ń tìran tìran dán pẹ̀lú àjọ DSS.
là ó.
Ẹ fi wọ́n lẹ̀, àfi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, àfi wọ́n lẹ̀, iye kan láfilẹ̀ àfàwọn tó kù lẹ̀.
Ṣe ló yẹ kó tẹra mọ́, yóò jèrè tó
At the end of the day, ẹ̀rín ayọ̀ náà lọ́gbẹ̀ẹ́kẹ́ wa kan, ẹ̀kẹ́ kan la lè fi rẹ́rìn o, àlè fi méjèèjì rẹ́rìn for now.
bá yá.
Until tá a bá rí àwọn mẹ́rin tó kù láyọ̀ àtàláfíà, tá a rí wọn báyìí, tinú wa dùn, tá a jọ bára wa sọ̀rọ̀, ìgbà náà ni ẹ̀rín ó tó gbẹ̀kẹ́ wa méjèèjì.
Ọlọ́run ló mọ ohun gbogbo ó láti
But still, a gbọ́dọ̀ ṣàìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ìrìn àjò tí wọ́n rìn yìí, ọ̀pọ̀ ní tiẹ̀ ò tó bẹ́ẹ̀ ṣùgbọ́n tó ti bá lọ.
Kò fún gbogbo wa.
Ọ̀pọ̀ ní lọ síbi tí wọ́n lọ yìí tí yóò padà dé tí ò ní jẹ́ èèyàn mọ́. Towó kọ́ là ń sọ, mentally ẹnìyẹn lè má wà òkè mọ́.
Ọgbọ́n kọ́ lọ́la.
My dear brothers and sisters, kí wọ́n tìyàn mọ́nú dungeon tán bá fi ọ́ sínú cell, àlàáfíà ara lọ́wọ́ o, because nínú cell ń bẹ̀, atẹ́gùn ọmọ fẹsẹ̀ ọmọ ráwọn èèyàn tí ń kọjá lọ fẹ́rẹ́fẹ́rẹ́, ó tiẹ̀ sí ráwọn ọlọ́pàá tí ọmọ wa kà yín láràárọ̀, tí wọ́n ó tó máa kà yín lálẹ́ ńgbà tí ẹ bá fẹ́ wọlé. Ọmọ rí officer, "Officer, mo fẹ́ mú mi, officer, mo fẹ́ jẹun" lágọ̀ọ́ DSS. Ńbọ̀ ló ti fẹ́ rí léyìn o?
Kọ́ lọ́la o.
Ìdènà tínú Àkàndá ò fi dùn délẹ̀ tààràtààrà. Ṣùgbọ́n nínú ohun gbogbo, ẹ jẹ́ ká máa dúpẹ́. Ìwé mímọ́ sì ní ká jẹ́ kọ́pẹ́ wọ́pọ̀ ju ìbéèrè wa lọ. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run àdánilẹ́bi o. 12 la ní, ìkankan nu wọn ò yọkú. Ṣùgbọ́n mẹ́jọ nu wọn lọ́wọ́ lé wá bá wa lónìí. Ànígbàgbọ́ wípé ẹ̀yin tẹ́ ẹ ṣe ti mẹ́jọ, ẹ ṣe ti mẹ́rin tó kù, ẹ ṣe é láṣẹ pé ẹ kì í sóore tí ń láàbọ̀ aláṣẹ pé bí ẹ̀yin Ọlọ́run ọba mi ò sí. Ṣùgbọ́n kọ́mọ́ pẹ́jù náà ní tá à ń tọrọ. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà la ní ìdí, kì í sí pé ẹnìkan pàtó. Ọkàn jẹ́ pé ìbáwò wá kánilẹ̀ dike wà láàrin àwọn mẹ́jọ tó jáde náà ni gbogbo wọn ló wà important. Ẹ mọ́ sì mí gbọ́ o.
Orí orí màmá ló gbé ní. Mo ráyà tó ní jọkọlọ, ó ní burújí rẹpẹtẹ.
Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa, ní láǹfààní láti fún yín ní update bí wọ́n ṣe ń rìn àbí bí wọ́n ṣe rìn àbí bí wọ́n ṣe rìn for security purpose. Mo mọ̀ pé ẹ̀yin náà máa understand pẹ̀lú wa.
Ó kọ́lé, ó ra mọ́tò, wàláì kò.
Lẹ́yìn ìgbà tí kálukú wọn bá ti débi tí wọ́n lọ, tí wọ́n fọkàn balẹ̀ dáadáa, tí wọ́n tọ́jú ara wọn dáadáa, ìyẹn medically, tí wọ́n wà mentally sound, tó bá tásìkò láti fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, á ṣe bẹ́ẹ̀ tó bá tásìkò.
Du ọkọ
And again, ó máa ní àwọn ibi tí a lè sọ̀rọ̀ dé, at least wọn ò lè jáde síta kẹ́yìn èèyàn ó lè rí wọn pé tó freedom at last, wọ́n ti jáde. But for now, ẹ̀foríjìn wa, àní lè fún yín ní update bí wọ́n ṣe rìn.
Ó tún ní tẹríba, ó ń gbọ́njẹ lásìkò fún ọkọ rẹ̀, kò gbọ́ ọkọ
Ṣùgbọ́n mo láǹfààní àti sọ fún yín wípé àwọn mẹ́jẹ̀ẹ̀jọ tó jáde, àlàáfíà ara pípé òun náà ni wọ́n wà.
lẹ́nu toró ní ìgbàgbọ́ kan ní wípé pé
Lẹ́yìn pé wọn ò láǹfààní láti ṣèfù.
kọ́lọ́lá o, ọgbọ́n mọ́.
Wọ́n dẹ̀ mọ̀ pé tí wọ́n bá ti délé, gbogbo eléyìí náà ni wọ́n ṣe.
Kọ́lọ́lá o, ẹ̀kọ́rin.
Ṣùgbọ́n wọ́n sọ̀rọ̀, gbogbo wọn nínú wọn dùn, ara wọn yá gágá, aláǹfààní láti ṣe léyìn o.
Ọgbọ́n kọ́lọ́lá, ọgbọ́n kọ́lọ́lá.
Lẹ́lẹ́ tó túmọ̀ sí pé bọ́ bá tásìkò láti gbóhùn lẹ́nu wọn, tó bá tásìkò láti rí wọn, àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ àkànní káwa náà káwa jábọ̀ fún ẹni, torí pé etí tó gbà lọ dandan ni kó gbàbọ̀. And again, gbogbo yín lẹ dúró tì wá láti day one títí dòní. Ọlọ́run aláàánú kò ní fi ẹnì kọ̀ọ̀kan yín sílẹ̀. Ẹ jẹ́ ká sọ báyìí wípé àní fi irú ẹ̀ san fún yín, ẹ̀yin náà sì ní fi irú ẹ̀ gbá Lágbára Ọlọ́run. Àní wá wo ẹnikẹ́ni yín ní àgọ́ ọlọ́pàá o, àní wá wò yín lágọ̀ọ́ DSS, àní dáwọ́ lọ́ọ̀yà fún pẹ̀lú ògo Ọlọ́run.
Orí orí màmá yóò.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró ti àwọn akọni wa, lágbára Ọlọ́run, ẹ̀ tẹ́ bá nílò ẹnìkan, ìgbà ẹni ni yóò mọ̀ dá yín lóhùn. Ọlọ́run ò ní ṣe ń lẹ́yìn nìkan. Bẹ́ẹ̀ bá wo wájú kẹ́ ẹ rí mú, bẹ́ẹ̀ bá wẹ̀yìn kẹ́ ẹ rí pé ọ̀tún àtòsí yín, ire ni kẹ́ ẹ kọ́ mọ́ wọlé yín. Because bí ọba sẹ́yìn, ohun wa ò ní jákè. Bàbá wa sọ pé àmọ́rírì yín, that means àmọ́rírì Ọlọ́run. Ariwo yín dókè, igbe yín dókè, igbe tiwa náà tó sì dókè, ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe wá dúró tì wọ́n láti bẹ̀rẹ̀, ẹ má gbàgbé láti dúró tì wọ́n títí ayé. Ẹ rántí pé torí nǹkan méjì kọ́ ni wọ́n ṣe lọ síbi tí wọ́n wà: torí ẹ̀yà wọn, torí àwọn èèyàn wọn, torí kíyà ó má jẹ ọmọ làkejì wọn. Ìjàlú ni wọ́n gbè kí wọ́n tó dèrò ibi tí wọ́n lọ. Ẹ jẹ́ kí yẹn wà lápá kankan wa, ká dẹ̀ tọ́jú ẹ̀ṣọ́ wà láfíà, ká má fi jẹun.
Tó bá ń ṣiṣẹ́ kan, dákúndábọ̀.
Ká má ṣe rí ẹnikẹ́ni tí yóò pè wọ́n ní aláṣejù.
Ìyá ayọ̀ ṣe o, má rojú koko, má sì ṣe mẹ́lẹ̀, ìgbéga ń bọ̀ o, kò lè pẹ́ mọ́. Ìgbà tí yóò yẹ ọ́ ni, ṣùgbọ́n o gbọ́dọ̀ lo inú kan.
Àkàndá ọpẹ́ ni mo wá dáhùn, ọ̀fẹ́ kí pàṣẹ mi ọ sọ̀rọ̀ jù pé a ti gba mẹ́jọ nínú àwọn 12 tó wà ní àgọ́ ọlọ́pàá àbí tó wà ní ọ̀dọ̀ àwọn DSS.
Ẹlẹ́sẹ̀ o, tirẹ̀ ń bọ̀
I am very very happy pé omíyalé ń bẹ láàrin àwọn tó jáde.
Wá dé.
Ọgbọ́n kọ́ lọ.
My brother, bọ́ bá ti délé, àmàlà gbígbóná, àmàlà dúdú ti Ìbàdàn, Kwara lónìí túwọ́ ní family tiwa, ìyàn kòkó sani pẹ̀lẹ́ fọwọ́rọ̀wọ́ tó nírú tíṣà ló ní sọ̀kì, àwọn olólùfẹ́ ló ní kìsìn. I appreciate àwọn akọni wa, sì appreciate ẹ̀yin èèyàn wa. God bless you all. Àkàndá mọ̀ ń lọ mi ní pẹ́ rárá, mo kàn ní kí n wá jábọ̀ fún ẹni pé títọ́ gbà lọ dandan ní ká gbàbọ̀. God bless you all. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀ lẹ́ẹ̀kan sí. Wàhálà àti ìdààmú ò ní dé balẹ̀ yín, ẹ̀ ní gbégbìn, ẹ̀ ní gbèsè bàtọ̀fọ̀ bàtà bànújẹ́ ò ní bọ́ sẹ́nu ọ̀nà ẹnì kọ̀ọ̀kan yín. And again, káfílẹ̀ encourage àwọn mẹ́rin tó tún kù lágọ̀ọ́ DSS, kádẹ́fílẹ̀ pàrọwà sí àwọn ẹbí wọn, àwọn ọ̀rẹ́ wọn, àwọn aráalé wọn, àwọn parents wọn, àwọn ọmọ ìyàwó nǹkan kan, ká pẹ̀tù sí wọn lọ́kàn wípé kò sí problem tó pọ̀. Mi ò fẹ́ disclose anything ní àyín ni. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ọ̀la sọ̀túnla, àwọn mẹ́rẹ̀ẹ̀rin tó kù wọ́n máa jáde wá bá wa láyọ̀ àtàláfíà. You don't have anything to panic on. You don't have any cause to fear or to be fear. Lágbára Ọlọ́run, gbogbo wọn náà máa jáde láyọ̀ àtàláfíà. Ẹ máa retí wọn. Mo fẹ́ lè sọ wípé bọ́ bá ti dọ̀la, ẹrù mọ̀ lálẹ́, bọ́ bá wá fẹ́ tutù, ẹ yí lásọ. Lágbára Ọlọ́run, bí wọn ò bá dé lọ́la, wọn ò dé lọ́túnla pẹ̀lú ògo Ọlọ́run. Bí ó bá ní nǹkan míì nínú, kò yẹ kókó bó lu mọ́gùn. Bí ó bá ní nǹkan míì nínú, ẹni tí ò níyàwó kò yẹ kànáà rè ó kú. Bí ó bá ní nǹkan míì nínú, kò yẹ kí wọ́n lò jọ̀la ọ̀túnla lọ lájọ DSS ká tó yanjú àwọn nǹkan tó yẹ ká yanjú kí wọ́n tó kúrò ń bẹ̀. God bless you all lẹ́ẹ̀kan sí. Àkàndá ọ̀rọ̀ Àwíkòǹkò náà ló kọ́ mi. Ẹ ṣé bẹ́ẹ̀ sí ń tẹ́tí sí mi. Ẹ ṣé fún wíwò tẹ́ ń wò mí. Iná ò ní tán wò yín, agara ìdọ́lọ́hún, agara ò ní dá yín. Bye for now. Bye gàrí o.
Orí orí màmá yóò gbé ní.